Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ fídíò yìí.
Ní láti mọ wò mí, láti mọ gbóhùn mi. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó Àró Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Gbọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé gbàngbàng. Mo nígbàgbọ́ pé ẹ ti rí topic ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin àgbàlẹ̀ ní ẹtù ní túmọ̀ nù gbó, òṣùṣù ọwọ̀ ní túmọ̀ àlè de, òyà ní túnra obìnrin yà, abiyamọ ò ní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́ mọ̀ tu. Bọ́rọ̀ bá ta kókó tó dí kókó, ọlẹ́ni tí tu. Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ọjọ́ wo la sọ̀rọ̀ nípa Olúwo? Àwọn èèyàn kan bá mi sọ̀rọ̀ ní ìdákọ́ńkọ́. Wọ́n ní tí ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ Olúwo kò tó ń àápọ́n àdá bẹ́, pé asínwé òun kínní kan ẹgbẹ́ra ọ̀bùn òun aṣiwèrè ọ̀kan òun ọ̀kánjú àtòǹtò lè déédéé ni, pé asápẹ́ fún wèrè jò àti wèrè ẹgbẹ́ra ni wọ́n jọ jẹ́. Àwọn onítọ̀hún ọ̀wá ń mọ̀ wípé jọ ẹ̀ fún bàbá ní akọ aṣọ sí wèrè lọ́rùn, yóò lu aṣọ gbó. Ṣé ẹ gbàgbé àṣà tí mò máa ń dá pé bí rọ́bà ti ń pọ̀ lápọ̀jù, a máa fẹ́ jọ òtítọ́? Fídíò kan lolúwo tún ṣe síta. Ṣé ẹ gbàgbé Ọba Adéwálé Abdulrasheed Àkànbí, content creator ló náà, because bàgbàlagbà bá ń ṣe wérewère, ká sọ pé ọba aládé tí ń bẹ lórí àpèrè tọ́jọba lórí odidi ìlú ń ṣe wérewère, ọba tó pèrè ní second class àbí first class ọba tó digbá àwẹ̀wọ́ lórí ìtàkùn ayélujára, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ níjọ ara lé ọ̀gbọ́. Kí wàá ní kókó tó gbé mi wá? Méjì péré náà ni. Olúwo ní ìkún omi Noah, ẹyẹ tí wọ́n rán kọ́ lọ wò ó sómi ti gbẹ. Ó ní ẹyẹ Ìwó ni, Ravens lórúkọ rẹ̀, pé ká lọ wádìí rẹ̀ dáadáa, á rí i pé ẹyẹ Ìwó ni wọ́n ń pè ní Ravens, pé ó túmọ̀ sí pé láti ìgbà kún omi Noah náà nílẹ̀ Ìwó ti wà. Kódà gan-an, ilẹ̀ Ìwó wà important ju Ilé Ifẹ̀ lọ. Oníjó ní gbogbo àwọn èèyàn sọ pé òun lọ sí Ilé Ifẹ̀, àbí n tó ń gbọ́ nù tán ni pé Ifẹ̀ làwọn ti ṣẹ̀ wá ńlọ́jẹ́ kó wọn lọ. Ńgbà tó ń sì débẹ̀, wọ́n ní ilé ìyá àwọn lélẹ̀, ilé ìyá àwọn lélẹ̀, àwọn sáà jẹ́ síbẹ̀. Ṣùgbọ́n later ló wá discover wípé èdè tó ń sọ lẹ́nu òun gangan ni Yorùbá tán fi ń ṣe WAEC. Látàrí èyí, gbogbo ọmọ Yorùbá pátápátá, ìlú Ìwó wọn ti lọ. Àkọ́kọ́ nù. Ńgbà tí ó tún wá bọ̀rọ̀ jẹ́, ọlọ́mọ Ìwó lẹ́tọ́ dá Fúlàní padà lóṣogbo, eléyìí òun Balógun Ọdẹ́rìn lọ. Mo wá ní a kì í dàgbà sí ní tá a bá mọ̀. Ẹ bá mólùwò jókòó, ẹjá lecture, ẹjá sọ̀tàn fún un, torí pé àtàmọ́ àtàmọ́ lòún sọ kájí ọmọ wípé Balógun Ọdẹ́rìn lọ, Ìbàdàn ló ti wá jagun, ṣùgbọ́n ọmọ bíbí Ilé Ifẹ̀ ni. Bàbá àtìyá ẹ̀ ọmọ Ilé Ifẹ̀ ni wọ́n. Ìlọrin ni wọ́n bí Ọdẹ́rìn lọ gan sí. Bábẹ́ ẹ̀ gan ní jọ́dẹ́rìn lọ. Ẹ bá mólùwò jókòó, ẹ̀yin náà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ bá mú kàlẹ́ tó ẹ mú tọmọ ẹ mú ta ìkú tí ṣe baálẹ̀ lọ́rọ̀. Ẹjá sọ̀tàn fólúwo ọba Àwò. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ̀yin àgbà Àwò, kílẹ̀ ń wò? Ẹ bá ń ṣe à program yẹn bẹ́ẹ̀ ṣe ń wọlé. God bless you.
Àgọ́dọ̀ yóò dásẹ̀ fọ́ ṣoògùn ẹni historical epic cinema project ara iwájú ẹgbẹ́ ìròyìn ẹ̀gbá Àgọ́dọ̀ yọ sinimá ní látọwọ́ Àkàndá
Burúkú di ìṣẹ́rí mo gbé apagboko tán náà só òrùrù wẹ̀wù ẹ̀jẹ̀ kalẹ̀. Àgọ́dọ̀yọ́ ọ̀tẹ̀ ẹ̀fọn sóògùn. Ó da yáyá mọ̀ ní fún àfọ̀nbalẹ̀ ró kì í. Ìṣẹ̀ǹbáyé gbìngbẹ́ni kìtàn alágbára tó gbóná girigiri tó da jìnnìjìnnì bolẹ̀ lálẹ́ ó tù ó dáyé. Àgọ́dọ̀yọ́, a powerful historical fact of Àgọ́ Ọjà, a brutal takeover. Iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti lọ jìnnà lórí project yìí. Kárí onígbọ̀wọ́ táwùjọ ṣe é lókù. Nítorí àwọn àrọ́mọdọ́mọ wa lẹ́yìn wa ọ̀la tí wọ́n mọ̀ wọ àrọ́bá Àgọ́dọ̀yọ́ bàbá ìtàn lórí fọ́nrán ní sinimá. Owó bowó owó ńlá la ti ná débi tó dé yìí. Ìdí abájọ nù tá a fi ń wá onígbọ̀wọ́ táwùjọ gbé kalẹ̀ dúró gbangba gidigba. Kó dọbẹ̀ táwùjọ máa bùlà tó bá jiná tán. Tẹlifóònù nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: 09151479599. Tọrọ wa bá ti jọ wọ̀. Polaris Bank account Awikonko TV Advertising Company Limited ní 4091899393 lẹ́wọ̀n máa sanwó sí. Àgọ́dọ̀yọ́, a cinema project projecting our cultural heritage in Otu Ojire land. Watch out.
Àgọ́dọ̀ yọ́nu o, sinimá ni ogun ti pọ̀ lórí ẹ̀ ká tó wọ location. Orí ọ̀fẹ́ kan tó nù. And out of every impossibility, I always come out with the possibility aspect of it, and out of every negativities, I always try to bring out the positive aspect of it. So lélẹ̀ tó túmọ̀ sí wípé Àkàndọ̀rọ̀ Awikonko kì í dédé pick nǹkan, kì í dédé ṣe nǹkan. Ogun tí mi ò bá ní sẹ́, mi ò ní jà rárá. N tí mi ò bá ní lè ṣe, mi ò ní sọ pé mo fẹ́ ṣe é. And kí n tó dáwọ́lé nǹkan lọ́lọ́run ti máa ń dáwọ́lé. Mo lè má rí sísì pamọ́, ṣùgbọ́n ọ̀nà tí ó fi wáyé, Ọlọ́run ti mọ̀. Whenever tí n bá sọ pé mo fẹ́ ṣe nǹkan, Ọlọ́run ti mọ̀ bó ṣe máa ṣe láṣeyẹ. Well, ọ̀rọ̀ Olúwo la fẹ́ sọ, ṣùgbọ́n àwọn èèyàn tó dé sójú òpó wọn ò tí ì tó. God bless you, sir. God bless you. I love you too. So mo mọ̀ wípé ohun tó wà lórí ẹ̀mí Olúwo ní láti rubbish Ilé Ifẹ̀, ní láti sọ àpèrè Ọọ̀ni di yẹpẹrẹ, kó wá promote àpèrè tiẹ̀, kó wá promote Ìwó. Ṣùgbọ́n tó ìtàn òféfọ̀ rẹ̀, orí lórí ọmọ jẹ́ ìrù ẹja náà láàmú pèrú ẹja, kò sí nǹkan tá a lè fi change ẹ̀. Bó ṣe wà nù pé ọlọ́gbọ́n kan ò ta kókó omi méjì aṣọ, ọmọràn kan ọmọ yé erùpẹ̀ ilẹ̀ atọ̀nà kákan ò lè tọ̀nà débi tí ọ̀nà ti gbé pẹ̀kun. Bó ti wù kó lúwò gbọ́n tó, kọ́ ń gbọ́n bíi fákọ́mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀. Eré kan ṣoṣo náà ní ń sá, tàbí ká sọ pé eré méjì, eré méjì ni, ṣùgbọ́n eré kan náà ló fà á tó fi gbọ́dọ̀ sá kejì. Eré wo òun ni pé ẹ̀tọ́ tí ń wá láti Saudi Arabia kọ́ mọ́tẹ̀tì, ṣùgbọ́n kẹ́tọ́ yìí ó lè bá wúlò, a gbọ́dọ̀ pàǹtí jẹ́ ìṣẹ̀ṣe rẹ̀ so that eléyìí ni ó fi achieve aim ẹ̀. Mo gbọ́ ngbà kan, wọ́n ní bàbá ti kàn sáwọn ọba kan ńlẹ̀ káàró òjíire kí wọ́n jọ sowọ́ papọ̀ láti di pàǹpá sífẹ̀, kí wọ́n jọ sowọ́ papọ̀, káwọn náà agree láti máa gba láwàní instead of adé, kí wọ́n lè jọ máa propagate ẹ̀sìn Islam tó ti wà látayébáyé, tó jẹ́ pé ìṣẹ̀ṣe ò dí Islam lọ́wọ́, kò dí Christianity lọ́wọ́. Òwò kì í fún òwò lọ́rùn là á gbọ́. Ọdẹ ìpọ̀dẹ jayé. So pápápá, ẹ já lọ sórí ọ̀rọ̀ Olúwo. Ṣùgbọ́n ká tó lọ sórí ọ̀rọ̀ Olúwo, ẹ bá ń pín program yìí láàrin ìṣẹ́jú kan, within just a minute, because ọ̀rọ̀ ńlá la fẹ́ sọ. Kò sọ̀rọ̀ tá a sọ tẹ́lẹ̀ tí ò ní ńlá, ṣùgbọ́n bàbá gúnlẹ̀, ẹ̀yin náà mọ̀ wípé ọ̀rọ̀ ńlá Ńlá fẹ́ sọ. Olúwo fẹ́ dorí ìtàn kodò. Ó ti gbìyànjú oríṣiríṣi ọ̀nà, kò rí ṣe, kò bá mú, kò jẹ́ lọ. Pàpà síbẹ̀síbẹ̀ náà, Olúwo jáwọ́. Ẹ̀yin àgbà Yorùbá sì ní bàbá lé ni tá a bá ní ìwọ̀n là á bá ní sọ̀tá mọ́. Báwọn èèyàn bá pọ̀ lórí ètò lónìí, àkàndá ọ̀rọ̀ Awíkonko ò ní fi bínú. Ngbéyàwó Pẹ́lá àti Jarvis ń lọ lọ́wọ́. Òye yé mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́tẹ̀ ẹ́ bẹ̀. Pàpà síbẹ̀síbẹ̀ náà, wọn kó òtún òjíire ń bẹ tí wọn kì í fi ètò yìí ṣeré. God bless you, sir. Wọn l'Arẹ́gbẹ́ṣọlá ló kó bá wọn ní wò ó. Ẹ parọ́ bí òní tó ṣe ẹ̀sẹ̀ kì í ṣe lásán. Ẹkún ní bákun wá, ẹkún ní satọ́kùn fún kun. Nǹkan kan ní ó satọ́kùn fún nǹkan kan. Orí ní dúró fágbọ̀n mú mi. Having said that, kò sọ́gbọ́n tá a lè dá tàbí táwọn ọmọ Ìwó lè dá láti lé ọba wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ló nírú agbára bẹ́ẹ̀, ṣùgbọ́n lo and behold, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní ní interest nínú ẹ̀, torí pé ẹsẹ̀ gómìnà ń mì. Ìbò kọ̀sẹ̀ kan péré nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ariwo tá à ń gbọ́ káàkiri kò tẹ́ wa lọ́rùn, kò bá wa lára mu. Kágbẹ̀mí nítorí ipa fẹ́ dípò òṣèlú mú. The desperation is just too much. Ẹ rí i pé Mr. Ifaniyi Ògúnlọ́lá, God bless you, sir. Ẹ ṣé, ẹ kú ojoojúmọ́, sir. God bless you. Mi ní wáyé tì. Ẹ rí i pé mi sọ̀rọ̀ púpọ̀ lórí ètò, lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, lórí ọ̀rọ̀ ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní wípé n ò kórìíra ọ̀tún, n ò kórìíra òsì. Mo fẹ́ràn ọ̀tún, mo fẹ́ràn òsì. Game tí wọ́n ń play, ó ti ń tough jù. Dandan lá kókó wókó kankan wókó, a gbọ́dọ̀ débẹ̀ ni. Ó ti pọ̀ jù. Gbogbo àwọn eré wọ̀nyí kì í ṣe láti sìnlú, láti kọlù sínú dààmú dààbò ni. Táyé ló débẹ̀ ni, Kẹ́hìndé ló débẹ̀ ni. Ìfẹ́ ìlú elébele ò sí lọ́kàn kálukú yín. Ẹjẹ́ ayé tanra wa. Àwọn olùdìbò náà láfaragbá. Ọmọ mẹ̀kúnnù ní pàdánù ẹ̀mí, kì í sọmọ olówó, because bọ́mọ olówó ọba wá síbi ìdìbò, bí Davido dìbò àbí tí ọba dìbò nísìnyí, security tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gan, kò sẹ́ni tí ó lè súnmọ́. Bákan náà ní Démọ́lá Adélékè, bákan náà là ń bọ̀. So ká mọ wá fi ẹ̀mí ọmọ kọ̀làkọ̀ ságbèsè tuntun gbogbo ìgbà, ó jẹ́ nǹkan tí ò bá wa lára mu. So bọ́ bá tásìkò tí wọ́n sọ̀rọ̀ nípa ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, I will say something. Bọ́ bá sì wù mí, mo lè má sọ nǹkan kan pàápàá. That is my own take. So bọ́ bá wù mí, n ó sọ̀rọ̀. Bí ó bá sì wù mí, n ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. So kò sí gómìnà tí ó sọ pé òun fẹ́ yọ ọ̀rẹ́ wa kúrò nípò. Pápápá, ẹ̀já lọ bí à ń lọ. Ẹ̀já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Olúwo, káfí ṣe òun lámọ́fàfà ìdí igi là á ba.
Tọkọ sọ pé kó lọ wo ìkún omi, bóyá ó ti lọ rẹ̀. Raven ní jẹ́ the raven. Lọ wo, lọ Google, kó lọ wo. Olódùmarè ní fẹ́mi níyùn.
Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ó ní nígbà kún omi Noah, ẹyẹ tí wọ́n ní kọ́kọ́kọ́ lọ wo ìkún omi, raven ní ń jẹ́. Ẹyẹ ìwó ni ó lólódùmarè ní fò léyìn o. Ẹ̀ẹ́sà Olódùmarè kọ́ ní fún yín kólóòsì tẹ́ ń gbé ní ti ń pọ̀ jù.
Àwọn gbó tẹ̀ ń mu ni ọ̀jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe mọ́. Igbó òun ti fẹ́, ó ti fẹ́ gbòdì. Ta ní bá ń wọ̀n? Ta ní bá ń wé? So sónítọ̀ wọn ò fi ṣe kà, kọ́ má jẹ́ pé ó ti ń po, kọ́ má jẹ́ pé ó ti ń po nǹkan míì mọ́ gbó tí ń pò fún yín. So now, ẹ já gbọ́rọ̀ síwájú.
Ẹ́ lọ Google ẹ̀ kó ní pronunciation of raven ní Yorùbá language. Ẹyẹ Ìwó ni.
Wọ́n tiẹ̀ ti ṣe bíi frame sínú palace ńbẹ̀. Artist ló draw ẹ̀. Wọ́n kọ The Raven, ẹyẹ Ìwó, wọ́n kọ bẹ̀, wọ́n gbé sínú palace ńbẹ̀ láti máa fi hàn àwọn agọ̀ bíi tiwọn, àwọn dẹ̀dẹ̀rìn bíi tiwọn, àwọn òpònú bíi tiwọn, àwọn oní propaganda bíi tiwọn. Àwọn náà sì máa jẹ́ bẹ̀ because gbogbo àwọn tí ń bẹ ń bì báyìí nìsín lọ jẹ́ síbẹ̀. Táwọn náà bá dé ta, wọ́n tún sọ fáwọn èèyàn, àwọn èèyàn náà tún jẹ́ síbẹ̀ pé à, kábíyèsí wa mọ̀ gbọ́n gan, kábíyèsí wa mọ̀ mọ̀tàn gan. Tẹ bá rí tí wọ́n jẹ́ ká mọ̀ lónìí, wọ́n jẹ́ ká mọ̀ pé Ìwó ti wà síwájú Ilé Ifẹ̀, kò sẹ́ni tó lè sọ.
Tó bá jẹ́ ẹyẹ Ìwó, ṣé Ìwó ti wà ní ayé ìgbà?
Bọ́ bá jẹ́ ẹyẹ Ìwó, ṣé Ìwó ti wà ní ayé ìgbà yẹn?
Ẹ́ lọ Google ẹ̀, tó bá ti délé wà ní YouTube, ó tún gbé wá, wọ́n tún play fún Ìwó ní jẹ́, kìí ṣe Ìwó, kìí ṣe Ìwò.
Ìwó ní jẹ́, kìí ṣe Ìwó, kìí ṣe Ìwò.
Ṣé máa ń ní ẹyẹ Ìwò inú Ìwó ńlọrùn rẹ.
Wọ́n máa ń sọ pé ẹyẹ Ìwò, Ìwó ní jẹ́. Meanwhile, àwọn tó ń pè ní ẹyẹ Ìwò, that is ẹyẹ tí wọ́n rán kórè wò ta wá ń làwọn tí àwọn propaganda tí wọ́n kọ̀tàn náà kalẹ̀, because ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ fi hàn pé kò sí ti ń jẹ́ ìkún omi Noah. Ṣé ẹ gbọ́ sà, bọ̀dá mi láti wo? Kò sí nǹkan tí ń jẹ́ ìkún omi Noah, propaganda ni. Kò ever sí ìkàngbà kan tọ́lọ̀ ń fomi payé rẹ́. Just think about it. Kan sọ pé òkun kún nísìnyí, òkun wá sẹ́sẹ́ tí dò, òkun wá ti kárí gbogbo Èkó, òkun wá tún dé Ìbàdàn, òkun wá tún dé Ògbómọ̀ṣọ́, dọ̀yọ́, òkun wá wá sọ̀sùn, òkun wá kọjá sóńdó, ó wá kọjá sí Delta, òkun wá bẹ̀rẹ̀ sí kún gbogbo ẹ̀ lọ. Kọ́ wá kúrò níbí, kọ́ lọ Niger, kọ́ lọ Cameroon, kọ́ lọ Cairo, kọ́ lọ Egypt, kọ́ lọ gbogbo ẹ̀, kọ́ lọ China. Rárá o, irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò sínú àkọsílẹ̀ pọ̀ wáyé rí. Ìkún omi tí wọ́n ń sọ pọ̀ wáyé náà ni flood. Omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù, àti witness ẹ̀ lóríṣiríṣi ọ̀nà. Ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ó ṣẹlẹ̀ ńbàdàn. Àsìkò omi yalé ńlẹ̀ Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sunkún torí pé àwọn èèyàn kan omi gbé wọn lọ. Kò ẹsẹ̀ mọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ń tó ṣẹlẹ̀ ní lẹ́kọ̀ọ́, wàá rí bí omi ṣe ń wọ́ mọ́tò ní street. Èkó nìkan kọ́, ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lókè òkun. Bómi ṣe ń kó mọ́tò, bómi ṣe ń gbé mọ́tò ní street, bómi ṣe mú odidi ilé délàjì tí property ń float lórí omi. So ìkún omi tí wọ́n ń sọ nìyẹn. Kì í ṣe wípé ìkún omi kan wá dé, wá kó gbogbo ayé lọ. Wọ́n wá ní Noah àti family ẹnìkan ní bẹ́ńbẹ́. So wọ́n wá sọ̀tàn bí Noah lẹ́yìn tí ìkún omi wá dá o, ó wá kú Noah àtàwọn ọmọ ẹnìkan. Àwọn ọmọ wa wò ó pé sáwọn ò wá ní bímọ ni. Wọ́n wá fún bàbá wọn ní nǹkan mu, bóyá gbó náà ni wọ́n fún bàbá wọn mu. Bàbá wọn wá mú gbó tán, wọ́n sì dàpọ̀ mọ́ bàbá wọn, wọ́n sì bímọ. Bẹ́ẹ̀ bá wá sọ pé bàbá kan bọ́mọ ẹ̀ lájọṣepọ̀ nísìn, ẹ gbé lọ́dọ̀ Oríyọmí, ẹ gbé ọgbẹ́nu sí máìkì. Kí ló dé tẹ̀rí fáàsì wípé àti ẹ̀kọ́ làkọ́kọ́ o, Noah kan ti ṣe bẹ́ẹ̀ rí o? Ọdún mélòó la fi tanra wa dà? Gbogbo kó tó òjíire ọdún mélòó? So Olúwo ní ẹyẹ Ìwó ní jẹ́, kìí ṣe ẹyẹ Ìwò.
Ìlú yìí ti ń bẹ, ìkún omi dé o, kò sì síbi tó ò lè rí bí tó ò ní bá nílùú.
Nínú palace ńbẹ̀, wọ́n ti ya ark Noah, ọkọ̀ ojú omi Noah, wọ́n ya sẹ́gbẹ̀ẹ́ kan ńbẹ̀.
So ìyẹn túmọ̀ sí pé gbogbo ẹni tí ń dé palace ń bẹ̀ lolúwo ń sọ same ìtàn yìí ní sọ fún àwọn náà dẹ̀ mọ́ belief bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni.
Lọ wo gbogbo ẹ̀kúlé yín. Ẹ lọ wo gbogbo ibi tó ń jẹ́ Ìwó gangan, Mọ̀lété, Gídìgbò, Ìsàlẹ̀ Ọba, Tòkè Àdó.
Ìwó ní kò síbi tí ń bẹ ní Wò ó, àbí Olúwo ní kò síbi tí ń bẹ ní Wò ó tẹ́ẹ̀tì ní rómi, tẹ́ẹ̀tì gbé ní rómi. Dọ̀sí mi pé omi inú à, omi ẹ̀kún, omi inú à ló wà ní gbogbo Òwò. Kí ló dé tí ò wá sí ń Fẹ̀? Kí ló dé tí ò sí lÓṣogbo? Torí gbogbo ilẹ̀ pátápátá lomi wà, gbogbo ilẹ̀ tí wọ́n ń pè nílẹ̀ lomi wà. Ló fi jẹ́ pé wájú ilé yín ẹ̀ẹ́gbẹ́ kànga yóò kan omi. Bẹ́ẹ̀ bá gbẹ́ tọ̀dọ̀ yín tí ò kan omi, ẹ̀ tí ì gbẹ́ débi tó yẹ kẹ́ ẹ gbẹ́ dé ni. Kí wọ́n tó wo inú ilẹ̀ plot kan kan, ó ṣe survey fún bọ́ọ̀ kan tó má romi nínú gbogbo ẹ̀, yóò jìnnà, yóò jìnnà. Ọlọ́run ti deposit omi síbẹ̀. Omi àgbàrá ọ̀tọ̀, omi tí ń bẹ nínú ilẹ̀ ọ̀tọ̀. Omi tí ń bẹ nínú ilẹ̀ yóò sì toro mínímíní, omi àgbàrá ó sì pọ́n kúkú. Bó lọ́lọ́run ṣe ṣe, I don't know, you don't know. Ìyanu tí wọ́n ń pè lọ́lọ́run nu. Sòkẹ́nìkan máa fún alẹ́ rí jẹ báyìí, kò lè wọlé.
Lọ wo gbogbo anywhere lẹ́yìn ìkúlé yín nínú agboolé, ó yóò ní rò. Tẹ́ ẹ dé Ìbàdàn, Ìbàdàn gan ò lè Ìbàdàn tó yẹ kó wọ́n ṣẹ̀ dálẹ̀.
Ó ní Ìbàdàn tí wọ́n ẹ̀sẹ̀ dálẹ̀ ni.
Ìbàdàn tó yẹ pé àwọn ọ̀pọ̀ náà tó dá Ìbàdàn lẹ̀ tí wọ́n ja ogun fún Ìbàdàn, ẹni tó gba Ìwó ló ti wá, ẹni tó gba Yorùbá lẹ̀ ní Òṣogbo, Ọ̀dẹ́rìnlọ.
Ẹgbọ́n tó sọ nísìnyí, ó ní ẹni tó gba Yorùbá lẹ̀, Ìwó ló ti wá, Ọ̀dẹ́rìnlọ sì ní orúkọ rẹ̀. Ẹ bá mi sọ fún Olúwo ń pé ó ní agboolé wọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ń máa play ẹ̀ débẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ play ọ̀rọ̀ Olúwo tán ká tó wá sọ̀tàn Ọ̀dẹ́rìnlọ fún àbí kọ́mọ́ bàdà bẹ́ẹ̀ nípa break ẹ̀. Ẹ já kọ́kọ́ play ọ̀rọ̀ ẹ̀ tán.
Lókè ní bí Olúpọ̀nà. Ìbàdàn tó yẹ pé àwọn ọ̀pọ̀ náà tó dá Ìbàdàn lẹ̀ tí wọ́n ja ogun fún Ìbàdàn, ẹni tó gba Ìwó ló ti wá, ẹni tó gba Yorùbá lẹ̀ ní Òṣogbo, Ọ̀dẹ́rìnlọ. Ilé wọn ló ń bẹ̀ wọ́n.
Ẹ gbọ́, ẹni tó gba Yorùbá lẹ̀ ní Òṣogbo, Ọ̀dẹ́rìnlọ, ilé wọn nù ń bẹ̀ wọn nílé Olúpọ̀nà.
Lókè ní bí Olúpọ̀nà.
Lókè lókè ní Olúpọ̀nà.
Balógun Àlìwò nílé táǹfẹ̀ ní chọ́ọ̀ṣì gẹ́gẹ́ ní ẹbí pé ní Balógun Àlè ti Ìwó. Ọ̀dẹ́rìnlọ tí ń wá àwọn àjùmọ̀kó tí a ti máa ń yan gbogbo ọba Ìwó ni.
Ó ní wo ni Ọ̀dẹ́rìnlọ.
Ìlú Ìwó Olódùmarè mọ̀mọ́ òun nìkan la dé tí ọ̀sárí fógun. Gbogbo ọba tó jẹ́ ọba ìpìlẹ̀ ní orí ìsọba tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìnyí o, ní sàwọn ọba tí wọ́n ṣẹ̀ dálẹ̀ o. Kéèyàn máa ń sọ pé kéèyàn máa ń sì pé ṣe àwọn ìlú tó jẹ́ ìlú jagunjagun, Ìbàdàn ìlú jagunjagun, abẹ́ àwọn Ògùn State ìlú jagunjagun lọ́pọ̀ mẹ́ ìlú ló fi ní pàwọn ní nílẹ̀ jù nílẹ̀ Yorùbá. Àwọn ìlú jagunjagun ní a máa ń nílẹ̀, àwọn ní a nílẹ̀ tó pọ̀ jù. Ọ̀yọ́ State àti.
Mo nígbàgbọ́ pé ń gbọ́.
Màá tá bá sọ pé ọba nílẹ̀ Yorùbá o tó gun òkó wọn rí tí ò pẹ́ pé ogun dé o, ẹ máa sá lọ o, Olúwo nìkan.
Tí wọ́n bá sọ wípé ọba tó gun òkó rí tí ọ̀sá fógun rí, Olúwo ni.
Ní ìtàn ni o, tí ì ṣe pé kíní o, Ifẹ̀ ò lè sọ fún mi gbogbo òkun wọn rí o.
Ifẹ̀ ò lè sọ fún mi pé ogun òkó wọn rí o, because ìbẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ Olúwo, ìparí ẹ̀ ní kẹ́ ẹ lọ́ máa dúró dè ìsídà kó parí sórí Ọ̀ọ̀ni tàbí kó parí sórí Ilé Ifẹ̀. Problem tí mo máa ń ní pẹ̀lú Olúwo nù, whatever tó bá fẹ́ sọ láyé, ìsídà kó parí sórí Ọ̀ọ̀ni tàbí kó parí sílé Ifẹ̀, kó parí sílé Ifẹ̀, sórí Ilé Ifẹ̀. Ẹ máa gbọ́rọ̀.
Tí wọn ò gbé bẹ̀ mọ́ gan, tí wọ́n lọ sí Òkè Igbó, wọ́n lọ sí.
Ológun ogun lé wọn kú o, ogun léfẹ̀ kú o, wọ́n lọ sí òkè gbó.
Lọ sí Asọ́yà.
Wọ́n lọ sí Asọ́yà torí pé kò mọ nǹkan kan bẹ̀.
Ọ̀ọ́ni déèyàn ọlọ́gbẹ́ ńlá gan níbo lọ́jẹ́ sí ẹ lọ.
Ọ̀ọ́ni Dẹ́rìn ọlọ́gbẹ́ ńlá gan bo lọ́jẹ́ sí. Ìtàn tí Olúwo ń sọ yìí, ó jẹ́ ìtàn tí Aláàfin àná sọ. Dẹ́rìn ọlọ́gbẹ́ ńlá kọ́ Dẹ́rìn Dẹ́rìn sókùn, Adẹ́rìn sókùn ọlọ́gbẹ́ ńlá. Ọ̀ọ́ni ni lóòótọ́, ṣùgbọ́n jagunjagun ni. A ti sọ̀tàn rẹ̀ rí. Ó lóko ìnagijẹ ni ọlọ́gbẹ́ ńlá yẹn. Tó bá ó kógun dé Oǹdó, àwọn Oǹdó ò ní mẹ́ntí ń sá wọn, ṣùgbọ́n ojú ọgbẹ́ ẹ̀ máa ń tóbi. Wọ́n máa ń pè ní ọlọ́gbẹ́ lílá, ọlọ́gbẹ́ líla, ọlọ́gbẹ́ líla, ọlọ́gbẹ́ ọgbẹ́, ọlọ́gbẹ́ nílá, pé tó bá ti sá ọ báyìí, ojú ọgbẹ́ ẹ̀ máa rí yànmọ̀kàn yànmọ̀kàn ni. Ńlọ́sọ̀ di ọlọ́gbẹ́ ńlá. Dẹ́rìn ni Dẹ́rìn sókùn. All right.
Síbẹ̀ ni ẹ lọ wo
Ọ̀yọ́.
Ìkarùn-ún kan tó dé.
Ọyẹ̀yẹ Ọ̀yọ́ náà, ó ní bí Ọ̀yọ́ karùn-ún ni wọ́n wà ní nísìnyí, so ó nìkan ni wọn ò lérí.
Àwa nìkan ní tí a sọ fáwa nípa àgbọ́dọ̀ kó bí.
Nǹkan sọ fáwọn ni pé wọn ò gbọ́dọ̀ kú òun bí àbẹ́ bọ́ sí kọ̀rọ̀.
A sì gbọ́dọ̀ a gbọ́dọ̀ máa jagun káàkiri.
Kò rántí Olúwo Sábàjẹ́ pẹ̀lú ọlọ́yọ̀ọ́.
Òyìnbó gan ní òyìnbó gan wò pé bóò ni wọ́n ní ká lọ study àwọn òwò, bóò ló ṣe jẹ́ tógun kó wọn rí, bógun ṣe kó.
Wọ́n ní kán lọ sọ́dí àwọn ìwò, bó ló ṣe jẹ́ tó gun òkó wọn rí.
18th and 19th century, 18th and 19th century lọ worst jù nílẹ̀ Yorùbá. Ogun burúkú ni. Gbogbo èèyàn tó gún bá kó ìwó lọ́sà wa tẹ́ ẹ̀ kún Ògèdèngbé, Ògèdèngbé á.
Alright, mo ti mú point tí mo fẹ́ mú bẹ̀. Ó ní wípé kò tí ì délẹ̀ bọ̀ ń fẹnu sọ. N tó sọ ni wípé ńgbà tó ń ṣèwádìí dáadáa, èdè tó ń sọ lẹ́nu òun sọ lẹ́kọ̀ọ́, wọ́n ní ọ̀n èdè táwọn fẹ́ mọ gbọ́ lélẹ́yìí. Ìyẹn ló wá jẹ́ kó òun ó discover wípé gbogbo ibi tó ń pè ní Yorùbá lónìí, Ìwó ni wọ́n ti lọ. Àtọ̀yọ́ náà, Ìwó wọn ti lọ. Àtìbàdàn náà, Ìwó wọn ti lọ. Àtẹ̀gbá náà, Ìwó wọn ti lọ. Àtìjẹ̀ṣà náà, Ìwó wọn ti lọ. Èkìtì, Ìwó wọn ti lọ. Oǹdó, Ìwó wọn ti lọ. Kwara, Ìwó wọn ti lọ. Ọ̀tà, Ìwó wọn ti lọ. Ṣé ẹ gbọ́ o? Ìwó lẹ ti lọ wẹ́ ìṣẹ̀lẹ̀ Ifẹ̀ mọ́ o. So now, lórí ọ̀rọ̀ Balógun Ọdẹ́rìnlọ, Olúwo ní ọmọ Ìwó ni, ilé wọn nù ń bẹ̀ onílé Olúpọ̀nà. Wọ́n á ní kẹ́ bá ń pe Olúwo sí tòsí, tàbí kẹ́ bá ń tag rẹ̀, tàbí kẹ́ bá ń padà sọ fún un pé Ìtàpá, agboolé Ìtàpá ọ̀nbẹ nílé Ifẹ̀ títí dòní, ńbẹ ń baba ńlá baba Ọ̀dẹ́rìnlọ ti lọ. Now, Igi Àdùbí ní baba ńlá baba wọn nìran wọn ti ló ti hàn. Igi Àdùbí ló bí Láfihàn, Láfihàn ló bí Ọ̀dẹ́rìnlọ. So Ọ̀dẹ́rìnlọ ló wá bí Ọ̀dẹ́yínká. Ọ̀dẹ́rìnlọ fẹ́ Oyèníhun, àwọn ló wá bí Ọ̀dẹ́yínká, because ẹni tá à ń pè lọ́dẹ́yínká gan, tá à ń pè lọ́dẹ́rìnlọ gan, Ọ̀dẹ́rìnlọ ju ni Ọ̀ní. Ọ̀dẹ́yínká gangan ló kọ rẹ̀, ó kọ bá bẹ́ẹ̀ ní jẹ́ Ọ̀dẹ́rìnlọ. So now, Ìlọrin ni wọ́n bí Ọ̀dẹ́rìnlọ sí. Balógun Ọ̀dẹ́rìnlọ, Ìlọrin wọ́n bí sí. Gbogbo wa náà la ní surname. Surname máa ń borí orúkọ mi ńgbà míì. Ńgbà tí ìyá rẹ̀ wà ní oyún, ìyún ìyá rẹ̀ Oyè ní òun, Ifá sọ fún ọmọ tẹ́ bí o, alágbára ọmọ ni o.
Ntọ́ bá ti kọ́ ẹ̀ kò sí nílé ńgbà tí wọ́n bí ọlọ oko ọdẹ. Bí ẹ mọ̀ pé láyé ìgbà náà, àwọn oníṣẹ̀ṣe náà máa ń gbẹ̀bí, àwọn adáhunṣe, àwọn aláwo, wọn a máa gbẹ̀bí. Ọ̀dà ò bá bọ́ ọmọ yìí kọ́ ọdẹ nì, ó ti lọ gbọ́ ọdẹ, ọdẹ rìn lọ, ti rìn lọ, ó rìn lọ gbọ́ ọdẹ. Ńgbà tó dé, wọ́n ṣàlàyé fún un. Bàbá wa wò wípé bàbá tó bí mi ọdẹ ni, èmi náà ọdẹ ni, gbogbo àwọn tá a jọ ń ṣe ọdẹ ni wọ́n. A jẹ́ pé ó kọ tá a sọmọ yìí, Ọdẹ́yínká ni. So Ọdẹ́yínká gangan ló kọ rẹ̀, bàbá rẹ̀ ní jọ́dẹ́rìn lọ. Ọmọ ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n, àtàpá àtẹsẹ̀ àti tan wọn. Ìlọrin ni wọ́n bí sí. Àwọn ogun tí ń wáyé, tí ń wáyé, tí ń wáyé, tí ń wáyé ló jẹ́ ó dèrò Ìbàdàn, torí pé bẹ́ẹ̀ ń làwọn alágbára kóra wọn sí. Àwọn alágbára dẹ̀ máa ń dára wọn mọ̀ lójú ogun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni atamátàsí ọdẹ ni wọ́n máa ń mọra wọn lójú ogun, torí láyé ìgbà kan, ọdẹ kì í lọ àlọdé lójúmọ́, wọ́n máa ń lọ àlọsùn tán bá wà nínú igbó reserve, because ibi tí reserve wà máa ń jìnnà sí wọn. Inú igbó reserve dẹ̀ ni, kì í ṣe ibi táwọn èèyàn ti ń rìn tẹ́ranko ti máa máa rìn káàkiri. So tán bá pa oríṣiríṣi ẹran, wọ́n máa yán jọ kí wọ́n tó wá kó wálé. Tán bá wá kó wálé, ìgbà náà ni wọ́n tó mọ̀ bóyá wọ́n fẹ́ ta ni, eléyìí tán fẹ́ tà ń bẹ̀, eléyìí tán fẹ́ jẹ ń bẹ̀, eléyìí tí wọ́n fẹ́ fi tọrẹ ń bẹ̀. So àwọn ọdẹ kan ń bẹ tó jẹ́ pé wọ́n máa ń rẹ́ran pa, wọ́n mọ̀ra wọn pé ẹ mọ̀ pé olówó ní sọ̀rí olówó, òtòṣì ní sọ̀rí òtòṣì. Yorùbá ní bọ́dẹ bá kú, ọdẹ aṣọ ìdárò ọdẹ. Wọ́n ní bóníṣòwò méjì bá fojú kanra wọn, apò òréré ajé. Bí babaláwo méjì bá fojú kanra wọn, àfìrò kẹrẹ yọ. Bólólùfẹ́ méjì bá fojú kanra wọn, wọn abóyin kẹ wọn, arẹ́rìn ìjìnlẹ̀ wọn, arẹ́rìn ìmùlẹ̀ síra wọn. So ìdí nìyẹn tó jẹ́ kí ba Ọ̀dẹ́rìn lọ kó dèrò Ìbàdàn. So Olúwo, bó o ní Ọ̀dẹ́rìnlọ ṣe tan mọ́ Ìwó, ẹ bá wa sọ. Lóòótọ́ ńlọdẹ́rìnlọ gbé ní Olúpọ̀nà, kì í sọmọ Olúpọ̀nà, kì í sí ọmọ Ìwó. Ogun lọ́jàjàjà tó débẹ̀ òun, láti bẹ́ẹ̀ ló ti dèrò Ìbàdàn. Tó bá tásìkò tá sọ̀tàn Ọ̀dẹ́rìnlọ, á sọ. Kò sí ní táwa mú lórí ẹ ti rí ìtàn Balógun Ọ̀dẹ́rìnlọ lélẹ́yìí. You see am? So Balógun Ọ̀dẹ́rìnlọ in Yorùbá history, láti ìbẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, ìtàn ìgbésí ayé Ọ̀dẹ́rìnlọ ọ̀nbẹ́ ń bí. So kì í ṣe nǹkan tá à ń sọ lórí àkọọ́lẹ̀ ni ẹ̀rí máa jẹ́ mi nṣó. Ó níye tí mo rà á. So Àkàndọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Wíwá tí mo wá kì í ṣe tìjà, correction ni, ká wá correct impression tí ò dáa kàn máa sọ, ká gbójú kò. Gbogbo ẹni tó bá rí ni ó máa gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n táwọn kan bá fẹ́ gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá àti bàbá mi pẹ̀lú ẹ̀yin ẹ̀gbọ́n mi kan lè láǹfààní àti sọ pé irọ́ o. Ẹ rè wo program Awikonko, ó ṣàlàyé into details bí Ọ̀dẹ́rìnlọ ṣe jẹ́. Ó ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ fi mọ̀ wípé ọ̀rọ̀ Olúwo ó ní ìdí kẹ́ ẹ tú wò, torí pé ọ̀rọ̀ Olúwo yàtọ̀ sí túwó. Ẹ̀ ń bára túwó tu ògó tó tu ẹnu. Àkàndá ọ̀rọ̀ Awikonko, Àjàó àrò Awikonko, aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé gbẹ̀ngbẹ̀ng. À ń gbàsìkò ẹni ò sí ní tí mo ní láti wá sọ lórí fídíò eléyìí tí mo bá pàdé yìí, òun náà ni mo ti sọ òun. À ń lo àmì fàágùn fún òsí kẹ́yìn ó lọ sùn, káwọ́ lọ sùn, ká máa múra fún ìsinmi ọ̀la. Ńgbà tẹ́yìn ó lọ ṣọ́ọ̀ṣì, táwọn kan gbà mọ́sáàsì lọ, táwọn ọmọ meditate, kò sì gbàgbọ́, kò sì mọ líle mi. N ò ní mọ́sáàsì lọ, n ò ní rún kí, n ò sì ní ṣọ́ọ̀ṣì rè tí bèèlè ìfọn fèrè Táyé ò fi wá so táyé tí àbí tí wọ́n èkó ò láyé. Tó bẹ́ẹ̀ bá rí mi ní ṣọ́ọ̀ṣì, wọ́n pè mí kí n wá jẹun ní kí n wá ṣàwẹ̀ jẹ́wẹ́ mu. That is it, because gbogbo àwọn nǹkan tẹ́ fi ń pa ìṣẹ̀ṣe lára, àwa kan ò ní gbà fún ẹ, torí pé àwa kan ready láti preserve Yorùbá language, heritage, culture and tradition. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television àtàwíkóńkó TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234. Balógun Ọ̀dẹ́rìnlọ originated from Olúpọ̀nà town ní Ìwó. Olúpọ̀nà is never a compound in Ìwó. Olúwo should be careful with this careless talk. Mo tún wá sọ fún yín pé kò wá láti Olúpọ̀nà. Ọmọdé ló dé Olúpọ̀nà, ló gbé lólúpọ̀nà. Bọ́yẹ́lẹ̀ ni ó tún jẹ́ ká sáré ká padà wá sọ̀tàn Balógun Ọ̀dẹ́rìnlọ. Balógun Ọ̀dẹ́rìnlọ was originated from Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ ni, Gbóòtàpá, níbi tá ń pè ní Gbóòtàpá nìran baba ńlá baba rẹ̀ ti lọ. Ìlọrin ni wọ́n dẹ̀ base sí. So ẹ lọ wádìí tọ̀dọ̀, ẹ lọ wádìí ẹ̀ dáadáa sà. Mo mọ̀ pé ẹ̀yin ẹ tiẹ̀ mọ̀ wípé kì í ṣe ọmọ Ìwó. Ẹ mọ̀ pé ńgbà tèmi náà sọ̀rọ̀ nísìnyí, mo ní ó gbé ní Olúpọ̀nà rí, ṣùgbọ́n kì í sọmọ Olúpọ̀nà. Now wọ́n respect Ọ̀dẹ́rìnlọ ní Olúpọ̀nà. Kennedy having him there, ó fáwọn aráàlú yẹn ní fọkànbalẹ̀ pé jagunjagun ń bẹ lọ́dọ̀ àwọn. Ó fi wọ́n lọ́kàn balẹ̀ pé ogun ò ní kó wọn. Ó jẹ́ kán respect ẹ̀. Tán bá fọ́dẹ̀rìn lọ lágboolé ní Olúpọ̀nà, ó possible, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kì í sọmọ Olúpọ̀nà. Èmi sọ fún yín for free. Ilé Ifẹ̀ ni, Ìlọrin bàbá àtìyẹ́ ti bí, Ìlọrin náà bí sí. So God bless you. Àánú Olódùmarè ní fi sáwá sílẹ̀ o. Ẹ like, follow page mi lórí Facebook lẹ́ẹ̀kan sí, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrè bí òní wọ̀mí o, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò minimini. Ajú àṣẹ o. I love you all. Ó dàárọ̀ o, oorun ayọ̀ lásùn, àní tójọ́ ń dojúkú. Bye gàrí o.